Ó ti ṣẹlẹ̀ o. Ẹ wá wo nǹkan tó tún ṣẹlẹ̀ báyìí. A tún tún gbé dé bá a ṣe ń gbé dé lórí ìkànnì Ọmọ Akin TV. Ah, Portable, tẹ́ ẹ bá gbàgbé, níjọ́ ní àìpẹ́ yìí ní Portable jáde online tó sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò kan, G-Wagon, 60 million lòún rà. Ẹ wo, àṣírí ti àrà ti tú sépò wàyí. Àwọn agbófinró ti ọwọ́ agbófinró ti tẹ Portable. Wọ́n ní pé 27 million ló ra mọ́tò, kì í ṣe 60 million. Nínú 27 million yìí dẹ̀rẹ́, 13 million ní Portable san, ó sì ń jẹ gbèsè 14 million ló wáá fẹ́ẹ́ da gbogbo ẹ̀rú. Ẹ wò ó, nínú fọ́nrán tá a gbé wọ̀ ẹ́, Portable mú eré ní Portable mú géètì ló fo géètì jìgà làwọn ọlọ́pàá náà gbá tẹ̀lé náà mú. Ìgbà tó mú tán àtúgbé. Ẹ wò ó, fọ́nrán tá a mú wá fún yín, ó kún fọ́fọ́. A mú wá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí débi tó dé báyìí. Fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì Ọmọ Akin TV, ẹ tẹ subscribe button níbẹ̀ yẹn, máa rí aago kélébé kan lẹ́gbẹ̀ẹ́, ìyẹn ní notification bell. Ẹ click notification bell yẹn ló máa máa notify yín, á máa ta yín lólobó tá a bá ti ń mú àwọn ìròyìn gbàǹkangbì báyìí wá fún yín. Ẹgbọ́n náà, kí lẹ tún wò? Ẹ jẹ́ á gbé fọ́nrán wọlé.
Ó ṣáà ti rí document rẹ̀. Kí ló rí? Benz ní document yẹn ní 60 million mo rà.
Yébà.
Nàmí báyọ̀ bàbá sábò.
Ajé.
Báyọ̀ bàbá mi o. Lọ́pẹ́ Autos ló tà fún mi. Ṣẹ́ńgbà.
Tèmi Autos wọn dá mọ̀.
Òkè Tèmi Autos.
Tèmi Autos.
Ọlọ́run ló ṣe Olúwa dọ́pẹ́.
Ajé tèmi tọ́.
Wọ́n tẹ̀lé lé. Ee ẹ̀dùn ẹ̀dùn ee ẹ̀dùn. Ẹ má ṣe kámẹ́rà mi tó wà.
Portable.
Ee ẹ apá
My name is Jesse.
Ẹ I'm coming, sir. I'm coming.
Yes.
Okay, ẹ ń gbé sọmi níwájú.
This is a warrant of arrest.
Okay, sir.
My court. Right?
No problem, no problem. We are here.
So you're under arrest.
Okay, no problem.
Anything you say. Hey, hello.
No problem, ọ̀gá mi.
Anything you say now.
No problem now. Hey, Safa.
Hey.
No problem. I go die today. Camera bro. Camera.
Put inside motor. Put inside.
Portable, fi ẹ̀sọ̀ wọlé, fi ẹ̀sọ̀ wọlé, fẹ̀sọ̀ wọlé, ó máa ṣe é léṣe. Fi ẹ̀sọ̀ wọlé, ó máa ṣe é léṣe, fẹ̀sọ̀ wọlé, fẹ̀sọ̀ wọlé, fẹ̀sọ̀ wọlé, ó máa ṣe é léṣe, fẹ̀sọ̀ wọlé. Ẹ gbé wèrè sínú ilé, ó lọ ṣì. Ó yá, lórí burúkú wèrè.